A kú dédé àsìkò yìí.
We thank God for another day four.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ kẹrin.
Today we want to talk about the resurrection from the dead.
Lónìí, à ń sọ nípa àjíǹde kúrò nínú òkú.
So this is a doctrine of the Bible and some of the things that is fundamental to our faith.
Èyí jẹ́ ẹ̀kọ́ Bíbélì àti ohun gbogbo tó jẹ́ ìpìlẹ̀ fún ìgbàgbọ́ wa.
You should know that everybody will die one day,
A mọ̀ dájú pé gbogbo wa ni a ó kú lọ́jọ́ kan.
and that then after death, all of us will resurrect.
Lẹ́yìn òrẹ̀yìn tá a bá kú tán, a ó wá jíǹde kúrò nínú òkú.
And some people will die and they will resurrect to honor according to the Bible.
Ọ̀pọ̀ yóò kú, wọn ó jí sínú ọlá bí Bíbélì ti sọ.
Some will resurrect to shame.
Ọ̀pọ̀ yóò jí sínú ìtìjú.
And this is important for us to understand.
Èyí wá jẹ́ ohun tó ṣe pàtàkì fún wa láti ní òye rẹ̀.
That means the life we are living now
Èyí tó túmọ̀ sí pé ìgbé ayé tá à ń gbé nísìnyìí kì í ṣe òpin ohun gbogbo.
is not the end of it. So we are racing towards death.
À ń súnmọ́ ikú.
The day you are born, you are counting down to death.
Ọjọ́ tá a bí wa, à ń wá ń kà sọ̀kalẹ̀ lọ sí ọjọ́ ikú.
And that is why they will say That is why they will say you are 20 years old, 20 years old, 100 years old, no matter the years.
Ìdí nìyí tán fi ń sọ pé ọjọ́ 10, ọdún 10, 20 ọdún, ọjọ́ tá a ti bí wa, À ń lọ sọ̀kalẹ̀ sí ikú.
The day you are born, you are racing towards death. In between the bracket of the day you are born and the day you die,
Tí a bá wá ń sọ nípa ọjọ́ tá a bí ni àti ọjọ́ ikú, ìgbé ayé rẹ gbogbo ní àwọn ìpele tá a sọ yìí.
all your life is in that bracket. So that is why you should live a life worthy life.
Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ gbé ìgbé ayé tó wu Ọlọ́run.
And there is no two chance.
Kò sì sí ààyè méjì fún wa.
It's just one like that.
Ààyè kan ṣoṣo náà ni.
So when some people died, you will resurrect.
Bí àwọn mìíràn bá kú, wọn ó jíǹde.
Everybody will resurrect.
Gbogbo wa la máa jíǹde.
Then some will enter shame.
Ọ̀pọ̀ yóò wọnú ìtìjú.
Some will enter honor.
Ọ̀pọ̀ ni yóò jíǹde sínú ọlá.
So that's why whatever you do in this body,
Ìdí nìyí tó fi jẹ́ pé ohunkóhun tá a bá ṣe nínú ara yìí,
the Bible confirms that you will take the reward from it.
Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé a ó gba ẹ̀san rẹ̀.
Don't believe the science that tell you that we will just die and forget like that.
Má gba àmì tó sọ fún ọ wípé tó bá kú, o ti kú bẹ́ẹ̀ nìyẹn o.
Science people, no matter how knowledgeable they are,
Àwọn onímọ̀ ìjìnlẹ̀, bó ti wù kán ní òye tó, tí wọ́n bá kọ Bíbélì sílẹ̀,
if they avoid the Bible, they are misled. They are misled.
irú àwọn wọ̀nyí a ṣì wọ́n níyè ni.
If their knowledge deny God,
Tí òye tí wọ́n ní tí ó bá wá kọ Ọlọ́run sílẹ̀, A ṣì wọ́n lọ́nà.
they are misled. They should not be misled.
A ò sì gbọ́dọ̀ ṣì wọ́n lọ́nà.
And if they are misled,
Tí a bá wá ṣì wọ́n lọ́nà,
don't let them mislead you.
má ṣe jẹ́ kí wọ́n ṣì ìwọ lọ́nà.
The Bible is okay.
Bíbélì pé ó jẹ́ ìwé òtítọ́.
It's the book of truth. What you write there is the truth.
Ohun tí a kọ sínú ẹ̀ jẹ́ òtítọ́.
Science should correspond the Bible.
Ìmọ̀ ìjìnlẹ̀ gbọ́dọ̀ fara mọ́ Bíbélì.
It should complement the Bible.
Wọ́n gbọ́dọ̀ fi ara mọ́ ọ.
It should not contradict the Bible.
Wọn ò gbọ́dọ̀ ṣe lòdì sí Bíbélì.
Science should explain the Bible.
Ìmọ̀ ìjìnlẹ̀ ó gbọ́dọ̀ yànnàná Bíbélì
In the sense that, like, if we don't understand something, science should explain to us.
ní ọ̀nà tó jẹ́ wípé tí èèyàn ò bá ní òye nǹkan, ìmọ̀ ìjìnlẹ̀ gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀.
The Bible tells us that we will all grow old and die.
Bíbélì sọ wípé gbogbo wa la máa dàgbà tá a máa kú.
But science can explain the process of growth for us
Ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n lè ṣàlàyé bí a ti ń dàgbà fúnni àti bí a ti ń kú.
and the process of dying. In that way, they did not contradict the Bible, but they explained the Bible.
Ní ọ̀nà yìí, wọn ò ṣe lòdì sí Bíbélì, ṣùgbọ́n wọ́n yànnàná Bíbélì.
The Bible said that husband and wife should come together
Bíbélì wípé kí ọkọ àti aya kí wọ́n papọ̀, kí wọ́n ní àwọn ọmọ láàárín ìgbéyàwó wọn.
and then they have children within the confines of marriage. Science should tell us the danger of extramarital affair,
Ìmọ̀ ìjìnlẹ̀ gbọ́dọ̀ ṣàlàyé fún wa pàápàá àwọn ohun tó ṣe lòdì sí kí ènìyàn kó máa ṣe àgbèrè
the danger of fornication, the danger of multiple partner.
àbí panṣágà, àbí kí ènìyàn ní ọkọ mìíràn tó ju ẹyọ kan lọ tàbí aya tó ju ẹyọ kan lọ.
So science should tell us the benefit of the fidelity, the biological benefits
Ìmọ̀ ìjìnlẹ̀ gbọ́dọ̀ sọ fún wa ohun tí ó tọ́ ní ọ̀nà ìjìnlẹ̀ tí ọkọ àti aya tí wọ́n bá jẹ́ olótìtọ́ sí ara wọn.
when the husband are faithful to each other. Because in reality, it is true.
Ní òtítọ́, ó dájú.
No matter how deceived you are, whatever makes you to leave your between the person that you are married to and be going extra, there is a danger to it.
Lábẹ́ àkóso bí a ti lè tàn tó, ohunkóhun tó bá mú ọ kúrò lábẹ́ ìṣàkóso ẹni tó fẹ́ lọ́kọ tàbí láya, ewu ń bẹ nídìí rẹ̀.
Science should tell us what happened when brothers and sisters are sleeping with each other. Science should tell us what happened to brothers and sisters sleeping with each other.
Ìmọ̀ ìjìnlẹ̀ ó gbọ́dọ̀ ṣàlàyé fún wa arákùnrin àti arábìnrin tí wọ́n wà tó jẹ́ pé ohun tí kò tọ́ ni wọ́n ń hùwà rẹ̀, tí wọ́n ń sùn pẹ̀lú ẹranko, tàbí tí ọkọ tí wọ́n ń bá ẹbí wọn sùn.
Committing incest, committing sleeping with animal, sleeping with your brothers and sisters, for biological brother and sister or your in-law. The Bible condemns it, And science has facts about it.
Bíbélì lòdì sí. Ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n sì ní ohun tó fìdí múlẹ̀ nípa rẹ̀.
There are there are biological repercussions to things like that.
Àwọn ohun kan wà tó jẹ́ pé a fìdí ẹ̀ múlẹ̀.
So science should not give people liberty to commit sin.
Ìmọ̀ ìjìnlẹ̀ kò gbọ́dọ̀ fi òmìnira fún àwọn ènìyàn láti máa dẹ́ṣẹ̀.
You should not you should not treat the Bible as nonchalant or commonplace.
Kò gbọ́dọ̀ fi àìkàsí tàbí àìbìkítà fún Bíbélì rárá.
So anybody that die will resurrect.
Ẹnikẹ́ni tó bá kú, ó gbọ́dọ̀ jíǹde.
If you die by bomb, you will resurrect.
Tí o bá kú pẹ̀lú àdó olóró, wàá jí.
If you commit suicide, you will resurrect.
Tó bá jẹ́ pé o pokùnso bákan náà, ó jíǹde.
If they cut your head off, you will resurrect.
Tí wọ́n bá gé orí rẹ kúrò lára rẹ, ó jíǹde.
If you shoot you, you will red.
Tí wọ́n bá ta ọ́ níbọn, ó jíǹde.
If kidnapper kidnap you and use you for ritual killing, then you will resurrect.
Bá jínigbé bá jí ọ gbé, tí wọ́n bá lò ọ́ fi ṣòwò, ó jíǹde.
And then all those people that you see that they die and the people see them, it's not a lie.
Àwọn gbogbo tí a sì ń rí tí à ń gbọ́ wípé wọ́n kú, àwọn èèyàn rí wọn káàkiri, kì í ṣe irọ́ pípa.
Science will not explain it away and say it's a lie. It happened.
Ìmọ̀ ìjìnlẹ̀ ló gbọ́dọ̀ ṣàlàyé bó ti ṣẹlẹ̀.
Go and ask, go and ask soldiers.
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ológun.
Go and ask soldiers. By my work, I'm exposed to some soldiers.
Nípasẹ̀ iṣẹ́ mi, àwọn ọ̀pọ̀lọpọ̀ ológun ni mo ti bá dòwò pọ̀.
If they tell you things that happens on the battlefield,
Tí wọ́n bá sọ àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ lójú ogun fún yín,
you will know that truly, if somebody died, they resurrect.
ìwọ gan yóò wá mọ̀ pé dájúdájú tènìyàn bá kú, yóò jíǹde.
But me, I don't need soldier to tell me that.
Èmi ò nílò láti jẹ́ kí ológun kó sọ fún mi bẹ́ẹ̀.
The Bible have told me that if somebody died, they will resurrect.
Bíbélì ti fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé tí èèyàn bá kú, ó gbọ́dọ̀ jíǹde.
Some to everlasting shame, some to everlasting life.
Ọ̀pọ̀ sí ìtìjú, ọ̀pọ̀ sí ìyè ayérayé.
So let us read Job 19, 25 to 27.
Ìwé Jóòbù orí 19.
Job 19, 25 to 27.
19.
Job 19, 25 to 27. There's a resurrection of the dead. The Bible should teach it. Your church should teach it.
Àti èmi, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè,
And I mean, My Redeemer is alive.
Àti pé
Job 19.
Okay. 19.
Job 19.
Sorry. Náà ni.
Job 19, 25 to 27. Yes.
Àti èmi, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀, àti lẹ́yìn ìgbà àwọ̀ ara mi tí a ti ké kúrò ní bí irú èyí, àti láìlé ẹran ara mi ni èmi ò rí Ọlọ́run, ẹni tí èmi ò rí fún ara mi, tí ojú mi ó sì wò, kì í sì ṣe ti ẹlòmíràn, ọkàn mi sì dákú ní inú mi.
And me. And my Redeemer is alive. And that in the day of the last day he will resurrect. Yeah, from the ground. This my body that will be die, that will cut off without anybody. I will see God. You see that? I will see for myself, and my eyes will behold him, not for another person. And my heart, my heart is fainting within me. So what he's saying is that I know that even if I die, I will resurrect and see God.
Bí ohun tó ń sọ nìyí pé bí mo tilẹ̀ kú, màá jíǹde, màá sì rí Ọlọ́run.
And that is the truth.
Èyí jẹ́ òtítọ́.
Psalm 71, verse 20.
Orin Dáfídì orí 91.
Psalm 71, verse 20.
Orin Dáfídì orí 91 ẹsẹ̀ 20. Ìwọ o ti fi iṣẹ́ ńlá àti kíkan hàn mí, ní tí yóò sì tún mi jí, yóò sì tún mi sọ sí òkè láti ọ̀gbun ilẹ̀ wá.
He will resurrect me again. It will excite from the pit of the down, from the ground.
Nínú ọ̀gbun ilẹ̀ wá, wọ́n wá sókè.
So I will come up again. You see, these are not hidden. These things are not hidden from people.
Àwọn ohun tí à ń kà yìí kì í ṣe ohun tó ṣókùnkùn rárá sí èèyàn.
Isaiah 26, 19.
Ìwé Àìsáyà orí 26.
Resurrection of the dead is a doctrine of the Bible. Isaiah 26, 19.
Àwọn òkú rẹ yóò yè.
And then all your dead will resurrect.
Òkú mi wọn ó dìde.
And they will wake up.
Ẹ jí, ẹ sì kọrin.
And they wake up and sing.
Ẹ̀yin tí ń gbé inú ekuru, nítorí ìrí rẹ̀ ìrí rẹ̀ ìrí ewébẹ̀ ni.
And you that in the, that live that live in the dust.
Ilẹ̀ yóò sì sọ àwọn òkú jáde.
The ground, the Bible says at rapture, the one that are, they will resurrect.
Ní ìgbà ìgbàsókè, Bíbélì wípé àwọn òkú yóò jí dìde.
If you die in the water, you will resurrect. If you die by plane crash, you know plane crash. If people die in plane crash, you will burn them to.
Tó bá jẹ́ omi tàbí ọkọ̀ òfurufú, wọn ò ní rí ohunkóhun tí èèyàn bá kú nípa ọkọ̀ òfurufú, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ó jíǹde.
They will not see anything. They will see They will see resurrect. Remember the day America was bombed, 9/11.
Ẹ rántí nígbà tí
Go and see the people that are around that place.
àwọn tó wà níbẹ̀ ní àkókò tí Amẹ́ríkà tó jóná, ọ̀pọ̀lọpọ̀ ibi bẹ̀ jóná.
They will tell you tales of the news will not bring it out. Oh. The day there's a train aeroplane crash in Lagos here.
Nígbà tí ọkọ̀ òfurufú tó já ní Èkó bí, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ṣẹlẹ̀ níbẹ̀.
Go and ask the people in that area. Okay, Afa, what they call it. People are coming to knock their door. Ṣílẹ̀kùn fún wa, open door for us.
Àwọn èèyàn wá kanlẹ̀kùn, àwọn èèyàn ṣílẹ̀kùn, wọ́n ó sì ṣílẹ̀kùn, wọn ò ní rí ẹnikẹ́ni.
And they will open it, they will not see anybody. There are resurrection of the dead.
Wọ́n máa jí dìde.
Daniel 12:2.
Ìwé Dáníẹ́lì orí 12.
You must believe it.
O gbọ́dọ̀ gbà á gbọ́, o gbọ́dọ̀ fi sójú ìṣe, ó sì gbọ́dọ̀ ó sì gbọ́dọ̀ máa tọ́ ọ sọ́nà.
You must behave it. And it should guide your action and work. Should guide your action.
Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ 2.
Yes. Daniel 12:2.
Àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí.
The people that died in the dust, they will resurrect.
Àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun.
Some people will go to everlasting life. You see that the same way, oh, some people will be enjoying, some people will be shamed.
Ní ọ̀nà kan náà, àwọn mìíràn yóò máa gbádùn, àwọn mìíràn yóò wà nínú ìtìjú.
Because after death, The Bible says it is appointed for man to die.
Nítorí pé Bíbélì pé a ti fi lélẹ̀ fún ènìyàn lẹ́ẹ̀kan láti kú, lẹ́yìn ikú lẹ́ẹ̀kan, ìdájọ́ ló kàn.
After death, Once, oh, then there's judgment. Some people will go to enjoyment.
Ọ̀pọ̀ yóò máa gbádùn, ọ̀pọ̀ yóò máa jìyà títí ayérayé.
Some people will go to suffering. Forever. All those people that tell you that God is merciful, will forgive. There is nothing like that.
Àwọn tó ń sọ fún wa pé Ọlọ́run jẹ́ aláàánú yóò dáríjì, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Jeremiah was crying, when Jeremiah was crying, he said, "The summer is ended.
Ìgbà tí Jeremiah ń sọkún, ó wí pé ó ní àkókò ìtura ó ti parí, àkókò tí ó le koko ó ti kọjá,
The winter is past. And we are not saved."
a ò sì gbà wá là.
Why is the wailing of the daughters of my people unbearable?
Kí ló dé tí ìpohùnréré ẹkún àwọn ènìyàn mi kò ṣeé fara mọ́?
That is what they will be saying in the grave.
Ìgbà tí yìí ni ohun yìí ni wọ́n ó máa sọ nínú isà òkú.
Multitude, multitude in the valley of decision.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ìwà yìí
Outer space, outer, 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 the outer place, outer, outside the gates,
ní òde ilé,
when there will be gnashing of teeth.
níbi tí wọ́n ó ti máa payín keke.
Don't be deceived, oh. John 5, 28 to 29.
Má jẹ́ ká tàn án rárá. Ìwé Jòhánù orí 5,
John 5, 28 to 29.
Jòhánù orí 5 ẹsẹ̀ 28 sí
John 5, 28 to 29. Believe it, behave it,
Gbà á gbọ́, fi sójú ìṣe,
and expect it.
ó sì fún ilé àṣẹ àti máa ṣe ìdájọ́ pẹ̀lú.
Yes. So Jesus is talking about himself, John 5, 28, 29. Yes.
Òun ń ṣe ọmọ ènìyàn.
Because he's the Son of Man.
Kí èyí kí ó má ṣe yà yín lẹ́nu, nítorí pé wákàtí ń bọ̀ nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní isà òkú yóò gbọ́ ohùn rẹ̀,
Let it not be because the time is coming. The people that are in the grave will hear his voice. That's the trumpet.
Wọ́n ó sì jáde wá, wọ́n ó sì àwọn tí ó ti ṣe rere sí àjíǹde ìyè, àwọn tí ó sì ṣe búburú sí àjíǹde ìdájọ́.
And they will come up. As the people that do good, they will resurrect to life. And the people that do bad, So they will go to judgment. You see that? So there is no two way to it.
Kò sí ọ̀nà méjì fún èyí.
You are either going to judgment, resurrection life, or for shame.
Bóyá sí ìdájọ́ àbí sí ayérayé àbí sí ìyè ayérayé.
So the Bible is clear about that. We will not read this one, but First Corinthians 15, 12 to 57. Let's take First Thessalonians, right? First Corinthians 15, 12 to 57. We are not going to read it.
Ẹ kọ ibẹ̀ yẹn sílẹ̀.
But let's take First Thessalonians 4, 13 to 16.
Tẹsalóníkà kínní orí 4.
First Thessalonians 4, 13 to 16.
13 to 13.
First Thessalonians 4, 13 to 16.
Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí.
Yes. You are not, I don't want you to become novice. The people that died, don't if somebody died, don't cry like as if there's no hope.
Nítorí bí a bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Kristi jí pẹ̀lú wa pẹ̀lú ara rẹ̀.
If Jesus have died and he has resurrected, so all of us, the people that are, they will resurrect too. They will They will resurrect with him.
Nítorí èyí yìí lé àwa wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láyé tí a sì kù lẹ́yìn dé àti wá Olúwa, bí ó sì ti wù kí ó rí, kí yóò ṣáájú àwọn tí ó sùn.
Because of that, we are saying by the word of God there are people that are alive that no matter what happens, we are not going to die, resurrect before the people that die.
Nítorí Olúwa tìkálára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohun ti ariwo pẹ̀lú ohùn olórin àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run.
Because God Himself, He will come from heaven with great trump and all manner of all innumerable company of angels with the great trump of God.
Àwọn òkú nínú Kristi ni yóò kọ́ jí dìde.
Then the people that will first of all go are the dead in Christ.
Nígbà náà ni a ó sì gba àwa tí a wà láyé tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa.
Then people that are remain, that all of us will now follow. All of us will be in the cloud. You see the cloud? The people will think it's a cloud, though, but it's an entire city on its own.
Àwọn èèyàn yóò rò pé àwọsánmọ̀ ni. Ó jẹ́ ìlú ńlá.
So we'll be together forever with God.
A ó sì wà títí ayérayé.
And we'll see his face.
A ó sì máa wojú rẹ̀.
That will be our portion in Jesus' name.
Èyí yóò jẹ́ ìpín èmi àti ìwọ.
So read Hebrews 6 1 to 2. Read Philippians 3 8 to 11. Read Revelation 20. Let's just take the Revelation. I think that would be interesting.
Ìwé Ìfihàn.
Revelation 20.
Ìwé Ìfihàn orí 20.
Revelation 20, verse 4, verse 6, verse 12, and 13. Revelation 20. So the resurrection of the dead, you should, is the doctrine of the church.
Don't let anybody.
Àjíǹde sínú òkú ó jẹ́
And you see the way the Bible is separate all of them. He didn't lump them together.
A rí bí Bíbélì bó ti yànnàná ẹ̀ kò.
So that we can Revelation 24. Let us read verse 4 first.
Mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn.
I saw the thrones, and then they sat down the thrones, and then they give them the judgment.
Mo sì rí ọ̀kan nínú àwọn tí a ti bẹ́ lórí nínú nítorí ẹ̀rí Jésù àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn tí kò sì foríbalẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀ tàbí tí kò sì gba àmì rẹ̀ ní iwájú wọn àti lé ọwọ́ wọn, wọ́n sì wà láyé, wọ́n sì jọba pẹ̀lú Kristi ní 1,000 ọdún.
You see some of the martyrs because of the testimony of Christ and because of the word of God. And the people that refused to worship the beast and for his beast and did not take his mark. You see the mark. And in their heart, in their and they were forever. And they will reign with Christ in 1,000 years.
Àwọn òkú ìyókù kò wà láyé mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé.
Then all the other dead, You see, some dead did not come up until the 1,000 years, but some are resurrected before the 1,000 years.
Èyí lè àjíǹde ìkíní.
This is the first resurrection. We tell you it's two phase. We are still coming here.
A sọ fún yín pé ìpele méjì ni.
It's the first resurrection, yes.
Olùbùkún àti mímọ́ ni ẹni tí ó ní ipa nínú àjíǹde ìkíní náà.
Blessed are the one. If you partake in the first one, they are blessed for you.
Lórí àwọn ikú èkejì
Because the second, those people, the second death will not have power.
kò ní agbára.
So nobody will force you to die. Nobody. Just go rapture. It's either you are dead or you capture, caught up like that. It's okay for you.
Ṣùgbọ́n wọn ó jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi.
But there will be priests unto God. You see the privilege of those people, yes.
Wọ́n sì máa jọba pẹ̀lú rẹ̀ ní 1,000 ọdún.
And they will reign with him forever in 1,000 years.
Nígbà tí 1,000 ọdún náà bá sì pé.
Then, asking after the resurrection is finished.
Seven.
No, we are going to let's go to 12 and 13 now.
Okay. Mo sì rí àwọn òkú àti èwe àti àgbà.
I saw the dead, Both small. You see that the small. Once you are 7 years, you are going to heaven or hellfire.
Tó bá jẹ́ ọdún 7, òun lọ sí ọ̀run àpáàdì tàbí rere.
Yes, that's why you teach your children to small and children, and they stand before the throne and books.
Àti èwe àti àgbà wọ́n dúró níwájú ìtẹ́, a sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè.
Not one book, oh, books. There's a book. Wait, oh, there's a book. There's a book.
Àwọn ìwé wà, àwọn ìwé míì tún wà.
So when all of us stand before Christ, they will now open the books.
Nígbà tí gbogbo wa bá dúró níwájú ìtẹ́, a ó ṣí àwọn ìwé púpọ̀.
Everybody's work will be read.
Iṣẹ́ tó ní kálukú ṣe, a ó kà á jáde.
They will now open a book.
Wọ́n tún wá ṣí ìwé tó wà nínú àwọn ìwé yìí.
The one that inside that book. Yes, read on.
A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè.
Then we see another book. That is the book of life.
A sì ṣe ìdájọ́ àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà.
You see the one, so they will now judge you from what you written in the many books. If your name is not written in the book of life,
Wọ́n ó ṣe ìdájọ́ rẹ nínú àwọn ìwé yìí, nínú àwọn ìwé yìí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
all those books, that is it.
Òkun sì jọ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jọ òkú tí ó wà nínú wọn lọ́wọ́.
Then, if the people that die in the sea, you come out. And then death himself and the grave. You see, Death, what is killing people now is a spirit of death.
Ohun tó ń pa àwọn ènìyàn nísinsìnyí ni ẹ̀mí ikú.
They will vomit all the people they have swallowed.
Wọ́n ó pọ̀ gbogbo àwọn tó ń ní lọ́wọ́, bóyá gé orí rẹ tàbí ìbọn.
Whether they cut off your head, whether you die by bomb, whether you any death that is a spirit of death that is swallowing them.
Ikú kíkú tó ò bá kú, ẹ̀mí ikú ló ń gbé wọn mì.
It's like a container.
Ó jẹ́ bí ohun tó tóbi, yóò wá máa pọ̀ wọ́n jáde.
So it will now vomit everybody out. You remember Jonah that his fish swallowed?
Ẹ rántí Jónà tí ẹja gbé mì, ó pọ̀ ọ́ jáde.
Will vomit them out. Now the sea will vomit them out.
Òkun yóò pọ̀ wọ́n jáde.
Yes.
Àti ikú àti ipò òkú ni a ó sọ sínú adágún iná.
Then that death and grave, then they will now go to hellfire.
Èyí ni ikú kejì.
That is the second death.
Tí a bá rí ẹnikẹ́ni tí a ò kọ, Ẹ rántí pé a ti ṣí àwọn ìwé
Now, if your name, remember they have opened some books. If your name is not, yes,
tí a ò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná.
they are going to, they are going, so what we are establishing is that there is a resurrection of the dead.
Ohun tá à ń fìdí ẹ̀ múlẹ̀ rèé. Àjíǹde kúrò nínú òkú wà.
So yeah, nobody will escape it.
Kò sí ẹni tí ó lè forí.
So long as you are born in this world,
Níwọ̀n ìgbà tí a bí ọ sínú ayé yìí, o gbọ́dọ̀ jíǹde.
you are resurrected. All the aborted children, they are already in heaven with God.
Gbogbo àwọn ọmọ tá a ṣẹ́yún wọn, wọ́n wà lọ́run pẹ̀lú Ọlọ́run.
One of the sufferings of the people that are killed, them, they will meet their suffering.
Lára àwọn ìjìyà àwọn tí ó pa wọ́n ni pé wọ́n ó bá ìdájọ́ Ọlọ́run pàdé.
We are not talking about that one now. All of you that are committing, and you doctor that are committing, you that know how to commit abortion, and you that know how the drugs, all of you.
Ìwọ tó ń ṣẹ́yún àti ẹni tó ń fi oògùn ṣẹ́yún fún wọn, ẹ ó bá Ọlọ́run pàdé.
The Lord will meet all of you. We'll continue tomorrow by the grace of God.
A ó tẹ̀síwájú lọ́la.
Call us 08034347468 and then join us in the 31 days program, Move My Mountain program.
Ẹ pè wá lórí ẹ̀rọ yìí. Ẹ darapọ̀ mọ́ wa lónú ìpàdé tá à ń ṣe sí òkè mi nídìí.
It's a whole month program. God will bless you.
Ó jẹ́ ìpàdé oṣù kan.